Alright, iṣẹ́ ti dé, ọmọ la ṣe jẹ́, òwò rẹ̀ ọmọ la ṣe la, Yẹmí Yọ̀bọ̀ ti dé, akọrin bí ẹni jẹ̀ mọ́. Àwa lọ dúdú ọba sàn dédé rọ, ó ẹ̀kọrin sókè.
Iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ́.
Kàṣà, Mo ti dé o. Orí ọmọ la ṣe là.
Yẹmí Yọ̀bọ̀ ti dé, akọrin bí ẹni jẹ̀kọ́.
Ẹ wá bá mi jó, àwa lọ dúdú ọba sàn dédé rọ. Ọ̀rọ̀ àgbọ̀mújó lórúkọ tó ń porí. Ọ̀rọ̀ àyájọ́ lórúkọ tó ń pèdè. Mi ò bá wọn pèdè ìjọba orin lèmi kọ. Àwa lọ dúdú ọba sàn dédé rọ.
Ẹ kọrin sókè. Ó ọmọ aláṣẹ jẹ 2022. Ọmọ aláṣẹ là.
Orí ọmọ láṣẹ là ó yá.
Ẹ kọrin bí ẹni jẹ̀kọ́.
Akọrin mọ́lá kọta náà o.
Ọmọ aláṣẹ jẹ́ o jẹ́ o jẹ́ o òwò rè ọmọ aláṣẹ là. Yẹmí Yọ̀bọ̀ ti dé o, akọrin bí ẹni jẹ̀kọ́.
Yọ̀bọ̀.
Àwa lọ dúdú ọba sóde dẹ̀rọ.
Bẹ́ẹ̀ náà ni ó. Ìjọ ti yá. Yé la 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 la.
La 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 o.
Bàbá débè dàbà.
La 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 ẹ̀pìn. La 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 la. Bàbá débé débé la la la. Ya.
Kọ̀ṣà kọ̀ṣà.
La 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 o. De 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 da da da.
Yé nana. If I dey play,
If I dey play my music.
If I dey play,
If I dey play my music,
Ha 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 ha.
Yẹmí Yọ̀bọ̀,
People dance, people dance to my music.
People dance o.
People dance to my music.
Tí mo bá wá lùlù.
Wọ́n ní Yẹmí ní Yọ̀bọ̀ ló ṣeré. Ṣeré
Ṣeré ṣeré ṣeré. Tí mo bá lùlù.
Wọ́n ní Yẹmí ní Yọ̀bọ̀ ló ṣeré.
Ẹ̀pì ẹ̀pì.
Alright. Brothers and sisters o.
Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ ká jọ jó.
Ayọ̀ pakuru mọ́ káyọ̀ dáadáa.
Yébà. If I dey play o.
If I dey play my music,
Ha ha.
I say if I dey play o.
If I dey play my music,
Yobo, people dance o.
People dance to my rhythm.
I say people dance o.
People dance to my rhythm.
Yẹmí Yọ̀bọ̀ tí mo bá pè ní.
Wọ́n ní Yẹmí ní Yọ̀bọ̀ ló ṣeré.
Tẹ́mi bá pè dé.
Wọ́n ní Yẹmí ní Yọ̀bọ̀ ló ṣeré.
Everybody oya.
Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ ká jọ jó, ká jọ pàlùmọ́ ká jọ dáadáa.
Yébà.
Àwọn alámúgbòròdù Àtúndé. Àwọn alámúgbòròdù Àtúndé.
Àwọn alámúgbòrò dùsẹ̀ Àtúndé.
Àwọn alámúgbòròdù Àtúndé.
Àpòyẹmí mi Yọ̀bọ̀.
Tó ń torí ọkùnrin bí ẹni jẹun, ọmọ tó gbé tuntun jáde wọn. Eré èyí dùn ó, ṣùgbọ́n èyí dùn ó. Ọmọdé tó máa lójú tó dájú mi wọ́n dà tó ń kárí ẹ́. Ìyá ò gbọ́dọ̀ gbọ́, bàbá ò gbọ́dọ̀ gbọ́, tó bá gbọ́, ọmọ ta sí ijó ni o.
Àwọn alámúgbòrò dùsẹ̀ Àtúndé.
Àwa la mú gbọ́dọ̀ dùn Àtúndé.
Àní àwọn alámúgbòrò.
Wọ́n ní bọ́mọdé bá júbà fágbà ó di dandan kóroko dalẹ̀ èmi júbà gbogbo ẹ̀yin àgbààgbà mi tí ì dé.
Mo júbà fẹ́yìn àgbààgbà, mo júbà fọkùnrin, mo júbà fóbìnrin, mo júbà fẹ́yìn tó láyé, mo júbà fẹ́yìn tó nílẹ̀. Ó di dandan, ẹ jẹ́ kí bàmí ó ṣẹ. All right.
Iṣẹ́ ti dé.
Ọmọ la ṣe jẹ́ ẹ̀ṣẹ́ gbọ́. Owó rèé ọmọ la ṣe lọ.
Yẹmí Yọbọ ti dé.
Mo júbà lọ́wọ́ gbogbo ẹ̀yin aṣáájú mi, ẹ̀yin tí a jọ wà ní Sàwáwù àtẹ̀yin tẹ́ ẹ̀ tó mi, mo júbà gbogbo yín.
Akọrin bí ẹni jẹ̀kọ́. Àwa lọ dúdú ọba sàdédèrò ẹ̀kọrin sókè ṣe ti dé. Kàṣà ọmọ aláṣẹ jẹ́. Mo ti dé o.
Ọmọ aláṣẹ lọ.
Orí ọmọ aláṣẹ lọ ti dé o. Ẹ wá bá mi jó.
Àwa lọ dúdú ọba sóde jẹrọ. Ẹ jẹ́ kí n má pàṣípè kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi láti January 1 títí tó fi tó àkókò yìí, ọpẹ́ ló yẹ ká dù. Orin bàbá mi Barrister, ó ní ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Mi ò tí dé. Mo ń fàsìkò yìí sọ fún gbogbo yín pátápátá, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, ẹ tújú ká, ẹ má bọkàn jẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàwó máa jáde, àṣẹ Ọlọ́run ni, ó lọ ní adé.
Ọ̀rọ̀ àgbọ̀mújọ́ lórúkọ tó ń pòrí. Ọ̀rọ̀ àyájọ́ lórúkọ tó ń pèdè. Mi ò bá wọn pẹ́.
Wọ́n lẹ́ni tó bá dúpẹ́ oore àná, ó di dandan kó rò mí ìgbà. Tí ẹ̀yin ò bá dúró tì wá, bó tiẹ̀ jẹ́ pé ìjà tá à ń jà yìí, ìjà gbogbo wa ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dúró tì wá, báwo la ṣe lè rìn, báwo la ṣe lè yan ká fi fẹ́ sọ pé a fẹ́ ṣe bó ṣe yẹ ká ṣe.
Ilé ìjọba orin lèmi kan. Àwa lọ dúdú ọ̀tá sàn lè jẹrọ. Ẹ̀kọrin
Ó má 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 má.
Mo dé ọmọ aláṣẹ jẹ́ ẹ̀wájú.
Ọmọ aláṣẹ la.
Orí ọmọ
Yẹmi Òbò ti dé o, akọni bí ẹni jẹ.
Èmi lakọrin mọ́ bàkọ́ta náà o. Àwa lọ dúdú ọ̀tá sàn.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Èmi mọ rírì tẹ́ ẹ ṣe, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora. Mo mọ rírì ipa tẹ́ ẹ kó. Mi ò tí ì dé o, mò ń bọ̀ o.
Iṣẹ́ ti dé o, yàyà ọmọ aláṣẹ jẹ́. Mo dé, mo dé, mo dé, ọmọ aláṣẹ jẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ olólùfẹ́ mi tòótọ́, ṣé mọ̀ pé ìyàtọ̀ wà nù pé olólùfẹ́ Yorùbá, olólùfẹ́ Ọmọlúkà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Ọmọlúkà tòótọ́, mi ò tiẹ̀ tí ì sọ ti Yorùbá báyìí. Ẹni tó bá jẹ́ olólùfẹ́ Ọmọlúkà, ó di dandan ó gbọ́dọ̀ jẹ́ olólùfẹ́ Yorùbá. Ṣùgbọ́n ó lè jẹ́ olólùfẹ́ Yorùbá kó o má jẹ́ olólùfẹ́ Ọmọlúkà. Ṣùgbọ́n tó bá jẹ́ olólùfẹ́ tọmọlúkà, dandan ó gbọ́dọ̀ jẹ́ olólùfẹ́ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ olólùfẹ́ Ọmọlúkà, tẹ́ ẹ tún jẹ́ olólùfẹ́ Yorùbá, ẹ̀yin lèmi kí wípé mo mọ̀ ọ́n lóore. Ẹ ṣeun mi, mo dúpẹ́, mi tí ì dé.
Akọrin bí ẹni jẹ́ Yẹmí Yọ́bọ̀ àwa lọ dúdú ọ̀tá.
Ẹ bá mi pín ètò yìí, ọpẹ́ ló bá délé ní. Màá wá sí yín níyè, màá sọ kíní kékeré kan sí kó tó di pé a máa wá gbé gbogbo ẹ̀ tá a máa forí ẹ̀ tì síbì kan. Mò ń bọ̀.
Kàṣà yébà bóyá.
Sọ́dọ̀ sọ́dọ̀.
Bẹ́ẹ̀ náà ni ó. Ìjọ ti yá. Yé lálálálá.
Màdàbí. Ok, ẹ mọ tó máa wá ṣẹlẹ̀. Màá fẹ́ ká sáré kwantẹ́mù wa torí pé bíṣọ̀bù bá pẹ́ ní ẹnìkan ìpẹ́sẹ̀ ẹja kwantẹ́mù.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga wáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká Ṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ òdìdé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ọmọlúkà lórúkọ mi. Arẹ́ yìí tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ máa wò mí rèé, Ọmọlúkà lèmi ń jẹ́. Tẹ́ ẹ bá tí follow wa ní Facebook, ẹ lọ follow wa ní YouTube, ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ tẹ àmì agogo tó wà ńbẹ̀. Gbàkigbà tá a bá ní fídíò láti ṣe, ẹ máa rí wa wò bí ẹ ti fẹ́. Àwa bẹ̀ yín, ẹ pín ètò yìí, ẹ jẹ́ kó máa lọ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ká máa gbórí wa lọ, ká máa bètò lọ. Ẹ máa like, ẹ máa love, ẹ má jẹ́ káwọn ọ̀tá ráyè wọlé o. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín.
Ó yá wò ó.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Kó tó di pé mo wá kọjá sínú ọpẹ́ dídú, ẹ jẹ́ kí n sáré yán nǹkan kan fún wa. Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa lótìtọ́ àti òdodo, ẹ má ṣaláì pín ètò yìí, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ. Mo fẹ́ fi nǹkan kan dá yín lójú wípé wọ́n ní ìran mẹ́ta ò kì í tòṣì. Wọ́n bẹ̀rẹ̀ láti ìran àkọ́kọ́, wọ́n pa MKO Abíọ́lá, wọ́n pa á. Yorùbá sọ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe MKO, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe MKO. Bí eré bí eré, wọ́n mú MKO, wọ́n pa á. Kò dẹ̀ sí nǹkan kan tí Yorùbá ṣe. Nígbà tí ìyẹn tún kọjá lọ, atúrẹ́ nìkan tó tún dìde, tó tún jà takuntakun, tó jà fitafita nítorí àwa ìran Yorùbá. Bàbá wa Ṣí Bọ́lá Ajíbọ́lá Ìgè, ó dìde, ó sọ̀rọ̀, ó sọ méje méje ọ̀rọ̀, ó sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀ wípé Yorùbá, òun mọ̀ pé a máa jáde kúrò nínú Nàìjíríà, òun mọ̀ pé a máa dá dúró gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ, àtọ̀tá ilé, àtọ̀tá òde, wọ́n dìde ogun, wọ́n dìde ọ̀tẹ̀, wọ́n mú bàbá yẹn, wọ́n mú wọn ṣekú pa lọ́sàn-án gangan. Adẹ pariwo ńgbà yẹn, èyí tẹ́ pọmọ Yorùbá yìí ti tó. Ṣùgbọ́n ńgbà tó pa Bọ́lá Ìgè, títí di ọ̀la ọlọ́la, àmọ̀dí ibi tí ikú Bọ́lá Ìgè gbà wá. Bó tiẹ̀ jẹ́ pé àmọ́ ibi tó gbà wá, ṣùgbọ́n officially kò gbẹnu wa láti sọ pé ibi báyìí báyìí ló gbà wá, ṣùgbọ́n àmọ́ yìí pé ọ̀tá ilé ló ṣekú pa Bọ́lá Ìgè. Ẹ̀yin tẹ́ ẹ gbowó Abíọ́lá, tẹ́ ẹ gbowó ẹ̀mí ẹ̀, ọyínú Ọlọ́run nu. Ẹ̀yin náà tẹ́ gbowó Bọ́lá Ìgè pé tán bá lè pa, ẹ bá wa yanjú ẹ̀, tán dẹ̀ ti pa fún yín, ojú yín dẹ̀ ti já, ẹ ti rí. Ó di ìkejì. Ẹlẹ́ẹ̀kẹta, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàtúndìde, ẹ tún sọ pé dandan máa pa. Ẹ lè pa eléyìí. Ìpa tẹ́ ẹ pagbá, ẹ lè pa ahun bẹ́ẹ̀, kò ṣeé ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá ojúlówó, ẹ lọ kún fún àwẹ̀ àti àdúrà, ẹ gba àdúrà. Ẹ má lérò pé ṣèbí Sunday ni, ṣèbí Ìgbòho ni, kí ló kàn mí, ṣó mọ̀ mí ni, ṣó mọ̀ bàbá mi, ṣó mọ̀ ìyá mi ni. Mo sọ ọ̀rọ̀ kan fún yín lẹ́nu wípé n tí ó ń jẹ ẹ́ níyà tó ò lè sọ, njó tiẹ̀ njó bíra ẹ lérè pé Ìgbòho bàbá mi sọ. Ó sọ wípé ẹ má pa àwọn ènìyàn mi mọ́. Tó bá lérò pé wọn ò tí kidnap bàbá ẹ, tó bá lérò pé wọn ò tí kidnap ìyá ẹ, tó bá lérò pé wọn ò tí kidnap àbúrò ẹ, tó bá lérò wípé ìwọ fúnra ẹ wọn ò tí jí ẹ gbé, ó lè dọ̀là kó sún kàn ẹ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń títán lọ́dún eégún. Gbogbo àwọn tẹ́yìn rí wọ̀nyẹn, ìgbà wọn á sún àkọjá lọ, akàn ẹ́, akàn ẹbí ẹ, akàn ara ẹ. Yẹra ẹ wò, kó mọ̀, kó dúró lórí òtítọ́, kó mọ̀ dájú wípé ìjà tí ọmọ Adéyẹmọ ń jà, ìjà ẹni, ìjà rọmọdọ́mọ ẹni, ìjà ìran dé ìran dé ìran ẹ, òun lọmọ Adéyẹmọ dìde tó ń jà fún. Tó o bá sọ wípé ṣebí kò mọ̀ mí, ṣebí mi ò mọ̀ rí, ọjọ́ ọ̀la ẹ ló fi ń ṣeré, ọjọ́ ọ̀la ẹ ló fi ń tàfàlà. Ẹ dìde, kẹ́ dúró lórí òtítọ́, kẹ́ dúró lórí òdodo. Èmi sọ eléyìí fún yín ni kẹ́ bá lè mọ̀ wípé ìpàtẹ́nìkan pa igbá, wọn ò lè pa ahun bẹ́ẹ̀. Ìgbòho lọ ni ó máa padà, ẹsẹ̀ láfi rìn padà. Òun kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Àwọn tó bá ro ikú rò ó, àwọn ló máa kú. Àwọn tó bá ro ikú rò ó, àwọn ló máa rùn. Àwọn tó bá ro àìsàn sí, àwọn láìsàn máa gbédè. Àwọn ló máa kú tìrantìran, àwọn ló máa kú tọmọtọmọ. Mò ń bọ̀ o, mi ò tí ì dé. Ọpẹ́ mo wá dúlé ni.
If I dey play,
If I dey play my music.
If I dey play,
If I dey play my music.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọpẹ́ dídùn mi. Mi ò ní lè dá orúkọ individual mọ́, torí wípé tá a bá ní ká dárúkọ, a lè ráwọn tá àti ẹ̀ ní rántí orúkọ wọn, tàbí tí a mọ̀ tá àti ẹ̀ mọ̀ bá a ṣe fẹ́ dárúkọ wọn, tàbí tá a mọ̀ full name wọn. And for security reason, a lè má dárúkọ àwọn tá a bá lè dárúkọ wọn. Àá dáa tó bá ta bá ta lérò pé ó yẹ ká sọ. Èmi dú ọpẹ́ láyé ara tèmi ni, torí wípé nínú 2021 tèmi ń wò tí mo ti dénú ẹ̀ yìí, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ òun lórí tí mo gbé wá fún yín lẹ́ni. Iṣẹ́ ti dé o, ọmọ aláṣẹ jẹ òwòrè, ọmọ aláṣẹ là o, ọmọ lúkà, mo máa ti dé o, akọrin bí ẹni jẹ̀kọ́ o. Èmi lọ dúdú ọmọọba sòde dẹ̀rọ̀ o. Mo fẹ́ mú iṣẹ́ ṣe nínú 2022 yẹn, òun ni mo ṣe tètè wá ń dún ọpẹ́ mi lọ́wọ́ gbogbo yìí, kẹ́ tètè mọ̀ wípé ẹni bá dúpẹ́ orí àná wọn lárí mi ìgbà ni. Mò ń bà, mí ò tí ì dé o.
Yẹmi Obo, people dance o.
People dance to my rhythm.
People dance o.
People dance to my rhythm.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí gbogbo àwọn ẹlẹgbẹ́jẹgbẹ́, kí n bẹ̀rẹ̀ sí ní dú ọpẹ́ mi, kí n máa dárúkọ wọn. Mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí Ìlànà Ọmọ Oòduà. Ìlànà Ọmọ Oòduà lápapọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín gbogbo láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí tó fi tó àkókò tó dé yìí, lábẹ́ àṣẹ bàbá wa alànà fúnra ẹ̀, Professor Banji Stephen Akíntóyè, akíkanjú ọmọ, olú ọmọ, ọ̀kan gbòógì nínú ọmọ, ọmọ téèyàn fi ń tọrọ ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ Ìlànà Ọmọ Oòduà fún àtìlẹ́yìn láti January di àkókò yìí. Ẹ̀yin tí mo bá dárúkọ, tí mo bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo sọ fún yín wípé ẹ di àmúrí, ẹ di ṣòkòtò yín, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ ni. Mi ti dé.
Tí mo bá wá lùlù.
Wọ́n ní Yẹmí mi ọ̀bọ̀ ló ṣeré.
Ṣeré ṣeré ṣeré. Tí mo bá lùlù.
Wọ́n ní Yẹmí mi ọ̀bọ̀ ló ṣeré.
Alright.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ìlànà Ọmọ Oòduà ti orílẹ̀-èdè Canada. Èmi ń dúpẹ́ lọ́wọ́ wọn. Mo fi mọ́mì wa, màmá wa Ẹ̀gbin Adé, mo fi ṣe point of contact. Gbogbo ẹ̀yin Ìlànà Ọmọ Oòduà Canada, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n tún dúpẹ́ lọ́wọ́ Ìlànà Ọmọ Oòduà ti USA. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Bàbá àròpọ̀ ire, mo fi wọ́n ṣe point of contact fún gbogbo Ìlànà Ọmọ Oòduà ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ kúlẹ̀ ní bínú sí mi, torí tí mi ò orúkọ mélòó mo fẹ́ dá, orúkọ mélòó mo fẹ́ mọ̀ sórí. Ọmọlúkà, èmi mọ rírì ń tẹ́ ẹ ṣe ni, mo dẹ̀ ń fẹ́ kẹ́ ẹ túbọ̀ tẹra mọ́ láti ṣe, àti wípé àti ìdébì kankan yínníyínní kẹ́yàn ò lè ṣe mí ni. Mo ní láti dúpẹ́ lọ́wọ́ yín. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú ṣẹ́fẹ́yàn ní òtí ẹ̀ wo ibi tí èèyàn wà. Ọ̀rọ̀ yìí ó yẹ kí n dúpẹ́, òní mo ṣe mọ́pẹ́ wá.
Brothers and sisters o.
Ẹ jẹ́ kájọ bẹ̀rẹ̀ kájọ jó kájọ pàkó mọ́ kájọ dáadáa.
Yébà.
Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ Ìlànà Ọmọ Oòduà ti United Arab Emirates. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, brother mi, brother Akin, mo fi yín ṣe point of contact, àti brother mi Lamid Àkànbí, mo fi yín ṣe point of contact. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ìlànà Ọmọ Oòduà. Tí mi bá wá tiẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ Ìlànà Ọmọ Oòduà kankan, mi ò ní sáláì dúpẹ́ lọ́wọ́ Ìlànà Ọmọ Oòduà Japan. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́dọ̀ lábẹ́ brother wa Olúwatòkunbọ̀ àbí Adétòkunbọ̀ ọmọ Sóǹdé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo Ìlànà Japan pátápátá, gbogbo yín lẹ ṣe gudugudu méje, tẹ́ ẹ ṣe yàyà mẹ́fà. Kò wá tí ì tán síbẹ̀ o. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ìfìmọ̀ṣọ̀kan gbogbo Yorùbá lórílẹ̀‐èdè France. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín, fún àtìlẹ́yìn yín. Kò wá mọ níbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá World Congress tí àwọn ti UK lábẹ́ àṣẹ bàbá wa TJ Rahim. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá World Media, ìyẹn ni ẹgbẹ́ àwa tá à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ lábẹ́ àṣẹ bàbá wa Chief Ọlábọ̀dé Òsẹ́nì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Tí n bá ní kí n máa dárúkọ gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àkókò máa lọ. Bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá àròpọ̀ ni o, ẹ̀mítì ni o, bàbá èyẹ ìyá Erelú ni o, Olúgbẹ̀dú, Òṣàtọ́lá, Òṣàlá, Alájà Ìdáyà Tùmùráínà, Ájíà Queen, Bíẹ́tì Queen, gbogbo yín pátápátá ni mo dúpẹ́.
Má bàjẹ́, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ takuntakun. Àwa mọ rírì ń tẹ́ ẹ ṣe, ṣùgbọ́n kò pẹ́.
If I dey play oh,
If I dey play my music.
I say if I dey play oh,
If I dey play my music.
Yobo, people dance oh.
People dance to my rhythm.
Ẹ wá jẹ́ kí n má fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ondo. Bó tiẹ̀ jẹ́ pọ́mọlúkà náà ní director general wọn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátá, gbogbo àwọn directors pátápátá tó wà nínú ẹgbẹ́ òun tó ń jẹ́ ó ṣiṣẹ́ papọ̀: director of security, director of women affairs, director of finance, director, gbogbo yín pátápátá, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìfìmọ̀ṣọ̀kan àbí àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, Yorùbá Global Directorate, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá mi Ògèdèǹgbé, Barrister Ògèdèǹgbé àti Barrister Òdùmọ̀ṣù, mo fi yín ṣe point of contact. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Yorùbá Global Directorate. Mo dúpẹ́ lọ́wọ́ ilé làbọ̀ sinmi oko, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo fi màmá mi, màmá tó tó màmá abiyamọ abọ̀já bọ̀rọ̀gbọ̀rọ̀, màmá tí ò ní bàjẹ́ fún, màmá tó máa fẹ̀yìntì, tó máa jẹ oúnjẹ ọmọ dọjọ́ alẹ́. Ẹlòmíà ní òun ò dúró de oúnjẹ ọmọ, ohun tóun máa ṣe, Ọlọ́run ti ṣe fóun. Màmá ìtẹ́ máa jẹ, Ọlọ́run ṣe lóòótọ́, but oúnjẹ ọmọ, àṣẹ Ọlọ́run ni. Nínú Bíbélì, àwọn kan jẹ́ ẹ kò dẹ̀ hun wọ́n, ẹ kò ní hun ẹ̀yin náà, ẹ máa jẹ́ dandan ni. Ìyẹn ni màmá mi Ayọ̀ Brown, mo fi yín ṣe point of contact. Mo dúpẹ́ lọ́wọ́ ilé lábọ̀ sí mi oko. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ HOK, Heart of Kindness, lábẹ́ àṣẹ màmá mi Olúrántí Dàda Gold. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ Oòduà Liberation Vanguard, ìyẹn ẹgbẹ́ ìtọ́mọlúkà gangan fúnra ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo coordinator mi pátápátá, coordinator ti ìlú Èkó, màmá wa Prophetess Carol Nelson. Mo dúpẹ́ lọ́wọ́ ti Ogun State, ìyẹn ní Deacon Abọ́lárìnwá Michael. Mo dúpẹ́ lọ́wọ́ ti Ọ̀yọ́ State, ìyẹn Khalifat Alao. Ní ti Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́wọ́ Kẹ́hìndé Adéfirányè. Ní ti Èkìtì, mo dúpẹ́ lọ́wọ́ Tósìn. Mo dúpẹ́ lọ́wọ́ ti Ondo State, ìyẹn ni màmá wa Comrade Abigail Òjó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo pátápátá fún àtìlẹ́yìn àti ọ̀nà yín á túbọ̀ máa la o lágbára Ọlọ́run. Èmi dẹ̀ ń fi opportunity yẹn sọ pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, yínníyínní ká lè ṣe míì ń bọ̀.
I say people dance oh.
People dance to my rhythm.
Yẹmi ọkọ̀ tí mo bá pè ní.
Wọ́n ní Yẹmí mi ọ̀bọ̀ ló ṣeré.
Tẹ́mi bá ń pèdè.
Wọ́n ní Yẹmí mi ọ̀bọ̀ ló ṣeré.
Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ Yorùbá Collegium lábẹ́ àṣẹ bàbá wa Adéfúyẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Professor Afọlámi, Professor Odimayo, Professor Kọ́láwọlé, Professor Modúpẹ́ Adébáyọ̀, Yẹtí Queen àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò lè dárúkọ gbogbo ẹ̀yin professor tẹ́ wà ní Yorùbá Collegium. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe kò gbọ́dọ̀ sú yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Àyàfi tí Yorùbá bá bọ́ lẹ tó lè fẹ̀yìntì láti sinmi. Kò sí ìsinmi, kò tí ì sí ìsinmi. Èmi dúpẹ́ lọ́wọ́ yín ni kẹ́ lè mọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ sí i. Mi ò tí ì dé o, ẹ jẹ́ ká tiẹ̀ forí lẹ̀ ná. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ Ondo State Diaspora lábẹ́ àṣẹ bàbá wa Àròpọ̀ Ire, bàbá Ẹ̀rígbèmí, a kí yín pé ẹ kúṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Màmá mi ọmọ níyì Ọbágùnlú, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá mi Reverend láti ìlú Ọ̀gbàgì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti sọ lẹ́ẹ̀kan, kí ṣe gbogbo orúkọ mo lè rántí. Mo dúpẹ́ lọ́wọ́ màmá ọmọ níyì, mo dúpẹ́ lọ́wọ́ Dọlápọ̀ Ọ̀rúnmọlúyì, mo dúpẹ́ lọ́wọ́ màmá mi ìyá Òdùà Christiana Bámidélé. Mélòó mo tiẹ̀ wá fẹ́ dárúkọ? Mo dúpẹ́ Ondo State Diaspora, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín àti ìjìnlẹ̀ Marcus, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mi ò lè rántí gbogbo orúkọ. Mo dúpẹ́ o, mo sọ wípé ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Tí n bá ní kí n máa dárúkọ àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́, ẹgbẹ́ pọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ kú iṣẹ́, torí àgbájọpọ̀ gbogbo wa náà ló jẹ́ kán mọ̀ pé kankan jẹ́ Yorùbá Nation. Igi kan ò lè dágbó ṣe. Àpapọ̀ ariwo tí gbogbo wa ń pa, òun náà fi mọ̀ pé Yorùbá Nation ó fẹ́ exist tàbí ó ti exist. Ìbá má ṣe pé gbogbo àjọ pẹnupọ̀ tá a jọ ń sọ ni, bá a ṣe ní rí ṣe náà nìyẹn. So mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ sọ fún iṣẹ́ bẹ̀rẹ̀, a fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ ilé ìta tí ń ṣe sẹ́yìn, ariwo là ń pa, ẹjọ́ là ń rò. A fẹ́ mú iṣẹ́ ṣe lọ́kùnkúndùn. A fẹ́ ṣe kí ni? A fẹ́ mú iṣẹ́ ṣe. Mo wá fi àsìkò yẹn sọ fún gbogbo ẹ̀yin tí mò ń pè, gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́, òṣùṣù ọwọ̀ ẹnìkan ò lè ṣẹ́, òṣùṣù ọwọ̀ ò ṣe é kán. Ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ẹ jẹ́ ká fi ìmọ̀ wa ṣọ̀kan, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nínú ara wa, ẹ jẹ́ ká gbà fúnra wa. Ntẹ́mi ń bẹ̀ yín fún nìyẹn. Mi ò tí ì dé o, mo sì ń dúpẹ́ lọ. Ọmọlúkà lèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí i. Tẹ́ ò bá tí ì gbé ètò, tètè máa bá mi pín. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kí ẹ má, ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ má wàá darapọ̀ mọ́ wa lórí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀, látọ̀dọ̀ màmá mi Alájà Ìdáyàtù, màmá mi Christiana Alọ́, Adé Anade, mélòó mo tiẹ̀ fẹ́ wá darúkọ nínú gbogbo yín pátápátá tí ó jẹ́ pé Tòkunbọ̀ Sóǹdé ni o, màmá mi Ayọ̀ Brown, Mrs Gold, Pastor Mrs Adesina, Pastor and Pastor Mrs Theophilus Adesina, mo dúpẹ́ gbogbo wọn pátá tó jẹ́ pé tá a bá ti ń ṣètò lọ, Ọba Adéjùwọ̀n, gbogbo yín mo kí. Kẹ́hìndé Adéyẹmí, mo kí gbogbo yín. Àjọ Mr Joseph, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mr Paul Àyànwó, Ayọ̀ọ́lá, Kúnlé Adépọ̀jù láti Amẹ́ríkà, Fúnkẹ́ Bello, màmá mi pàtàkì tí ò ní bàjẹ́ fún, Akíìmù tó ní Yóró ààbò, brọ́dà mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Barrister Ọdúnmọ́sù, Barrister Ògèdègbé, Tóyìn Dáúdù. Mélòó mo tiẹ̀ wá fẹ́ kà nínú gbogbo yín? Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Tí n bá wá ní kí n máa morúkọ lẹ́yọ̀ lẹ́yọ̀ yín gan, mọ̀ pé mi ò ní kúrò bí lẹ́nìí. Mo mọ rírì yín, ṣùgbọ́n mo máa lè má rántí orúkọ gbogbo pátápátá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa l'Amẹ́ríkà, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní orílẹ̀-èdè Canada, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ tiwa ní orílẹ̀-èdè Ireland, Northern Ireland, mo dúpẹ́. Ẹ̀yin ti UK, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkú. Ẹni pé mi ò tiẹ̀ wá sí ìwé èèyàn kan jáde tí bá ní kí n máa dárúkọ, mélòó mo fẹ́ kà? Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ti Germany, ẹ̀yin ti Italy, ẹ̀yin ti Turkey, ẹ̀yin ti Belgium, ẹ̀yin ti gbogbo Europe pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ìṣẹ̀lẹ̀ ń ṣe o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní UAE, ìyẹn United Arab Emirates, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Dubai àti Abu Dhabi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin olólùfẹ́ wa ní Arab country tó fi dé Saudi Arabia, tó àtẹ̀rẹ́ àwọn tó ń pè wá dáadáa láti bẹ̀, gbogbo yín ni mo kí tí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ lè ṣe ká má pè wá láti China, láti Moscow, láti Japan, pátápátá ni mo kí. Àwa kọjá sórílẹ̀-èdè Áfíríkà ń bí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin tẹ́ ń pè wá láti Brazil, ẹ̀yin tẹ́ ń pè wá láti Cuba, láti Jamaica, láti Dominican, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pátápátá. Lórílẹ̀‐èdè Áfíríkà yìí tẹ́ ń pè wá ní Egypt, tẹ́ ń pè wá ní Libya, tẹ́ ń pè wá ní South Africa, tí ẹ dẹ̀ ń náwó sí wa, tẹ́ ẹ sọ pé Ọmọlúkà pẹ̀lẹ́, à mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lágbára Ọlọ́run, ibi tí gbogbo yín tí ẹ ti mú ẹ ní mọ ẹ ọwọ́ yóò ní kọ̀ sàlẹ̀ àpò, ẹ ní kábàámọ̀ pé kí ló dé tẹ́ ẹ fi ṣe. Ayọ̀ ló máa gbẹ̀yìn gbogbo ohun tẹ́ ẹ ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Màmá mi Susanna Ajíbádé, ẹ̀rọ bí a máa gbàgbé, mi ò gbàgbé yín. Abiyamọ lẹ́yìn màmá mi Susanna Ajíbádé, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Brọ́dà mi Andy Adu, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mélòó mo ti àwọn fẹ́ kà gan báyìí, Ọmọlúkà? Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mélòó mo fẹ́ kà? Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà wa láti Port Harcourt tó jẹ́ pé kò sí ni ká má pè mí láàárín ọ̀sẹ̀ láti Port ni o, Port Harcourt náà wà. Wọ́n á pè mí, wọ́n á fún mi ní àmọ̀ràn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò. Ẹ̀yin tí Côte d'Ivoire, mi ò gbàgbé yín, gbogbo yín mo kì í. Ẹ̀yin tí Ghana, ẹ̀yin tẹ́ ń pè mí látàbí ìjan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ máa gbàlejò mi, ẹ máa gbàlejò mi láìpẹ́. Ẹ̀yin tàbí ìjan, ẹ̀yin tí Ghana, ẹ̀yin tí Côte d'Ivoire, kódà ẹ̀yin tí Benin, bonsoir, bonjour, bonne, bon gbogbo ẹ̀, comment ça va, ça va bien, merci, merci beaucoup. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò kó yán yín kéré. Bó tiẹ̀ jẹ́ pé president yín tẹ̀ wá lójúmọ́lẹ̀, ó sọ wá di dìdìrìn, ó rò pé àkì ń gbọ́n, ó rò pé àgbọ́n ni, ó rò pé àlọ́pọlọ, kò dẹ̀ mọ̀ pé ọmọlúwàbí wa ló pọ̀ jù. Tọmọlúwàbí wa bá dẹ̀ ti di pé ó kún àkúnwọ̀ sílẹ̀, ní tó máa máa bẹ̀rẹ̀ sí ní jáde ńbẹ̀, ọmọ burúkú ló máa tẹ̀lé. Opposite ọmọlúwàbí ni ọmọ burúkú, àgbọ̀ ọmọ burúkú bẹ̀ jáde, a dẹ̀ ti máa gbé jáde sìn. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́. Ọpẹ́ mo wá dú. Ọmọlúkà ooo, Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá màmá pé ẹ̀yin mo fẹ́ dárúkọ. Ẹ̀yin màmá mi láti orílẹ̀-èdè France, tí bá gbàgbé gbogbo èèyàn ẹrù bí a máa gbàgbé yín ni. Màmá mi Oníkòyí, màmá mi Adébísí, gbogbo yín pátápátá màá wá gbàgbé yín. Mọ́mì mi lórílẹ̀-èdè Canada, ìyá wọn ń lọrin Àfọ̀njá inú dùn yọ. Bí ìgbàgbé yín màmá, gbogbo yín pátápátápátá. Màmá mi, mo dúpẹ́, Onítìrí Abíọ́lá, MKO Abíọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín màmá. Màmá dáadáa ni yín. Bàbá mi Alhaji Abdulgafar láti ìlú Èkó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mélòó mo fẹ́ dárúkọ? Èmi ń dún ọpẹ́ yìí ni láti jẹ́ kẹ́ mọ̀ yìí pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ má rò pé bí a mò ń dúpẹ́ nítorí pé kí n bá kẹ́ tún lè fún mi lówó sí i rárá. Mò ń dún ọpẹ́ yẹn yí pé àsìkò rèé tí ìmọ̀ yín gbọ́dọ̀ ṣọ̀kan. 2022, we must come out with a big result. A gbọ́dọ̀ mú result tó dáa jáde. Tá a bá mú result tó dáa jáde, Báyọ̀ Bello, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, mo dúpẹ́ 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 dúpẹ́. Gbogbo yín ni mo mọ rírì tẹ́ ẹ ṣe. Good result must come out ní 2022 yìí. Èyí tó dẹ̀ lè jẹ́ kí result yẹn jáde, kí ìmọ̀ yín ṣọ̀kan. A ní kí gbogbo yín náà ṣe ẹgbẹ́ kan ṣoṣo, a ní kẹ́ ẹ pàdé sínú ẹgbẹ́ kan, ẹ máa ṣe, ṣùgbọ́n ẹ máa ṣe iṣẹ́ yẹn towards one goal. Tí ẹnìkan bá gbé, ẹ bá gbé. Tí èèyàn kan bá gbé, ẹ bá gbé. Ẹ má sọ pé ṣòun ló yẹ kó gbé ni, kò lè gbé láéláé, èmi ló yẹ kó gbé. Tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, à ní débì kankan. Tẹ́ ẹ bá ti rí tẹ́nìkan gbé, ẹ̀yin náà ẹ tọwọ́ pọ̀, ẹ bá gbé, kájọ gbé kó lè fún wa ní result tó dáa ni. Tẹ́ ẹ bá sọ wípé kì í ṣòun ló yẹ kó gbé, kì í ṣòun ló yẹ kó gbé, tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá, òun ló fìyà jẹ wá di ọ̀la, òun ló fìyà ń jẹ wá di ọ̀la. Ẹ má jẹ́ ká fi nínú 2022, ẹ gbàgbé pé kì í ṣòun ló yẹ kó ṣe é, kì í ṣòun ló yẹ kó síwájú, kì í ṣòun ló yẹ kó gbé. Tá a bá rẹni tó gbé, ẹ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀kẹ́ bá gbé, kájọ gbé, kájọ gbé, kájọ gbé débùté ayọ̀, débùté ìyè, níbi tí result tó dáa ti máa jáde. Ìtẹ̀mí wá fún nìyẹn o. Ó ní mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọpẹ́ mi yẹn, mo dẹ̀ mọ̀ pé kò ní lọ lásán. Ẹ máa gbà fúnra. Yorùbá, tá a bá gbà fúnra, a níbi lọ. Òtítọ́ ọ̀rọ̀ a máa korò, òtítọ́ ọ̀rọ̀ á dàbí ọmọ ìyá sọkúsọ. Nínú ọdún tá a fẹ́ wọ̀ yìí, èmi mọ̀ tó dá mi lójú, Ọlọ́run mi ti mú mi débẹ̀, mo ti wà bẹ́ẹ̀ already. Èmi ti wà ní 2022 already. Èmi ń sọ fún yín ní nípa 2022 yẹn, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ o, ò ní aró. Àwọn kan ti send message ní different kinds of message. Ọmọlúkà, ẹnu ẹ pọ̀ jù. Èmi ò kò ẹ nídàá tí wọ́n bí pẹ́nu mi pọ̀ jù. Mo ti fi gbogbo ìgbà ń sọ fún mi, ò ń ṣe jagunjagun, mi ì gbébọn rí, mi ò tẹ̀ mọ́ bó ṣe rí débi tí mo ti fẹ́ yìí. So ìtọ́lọ́run fún mi tí mo fi ń jagun, mo dẹ̀ ń lò ó. Ẹ wá ní tèmi ń pọ̀ jù. Ẹ̀yin tá a bá ní tèmi pọ̀ jù, ẹ jẹ́ ṣọ́ra kẹ́ bẹ̀rù Ọlọ́run, kí iná Ọlọ́run má bàa rọ̀ sórí yín o. Tẹ́ ẹ bá lọ ń tún Ọmọlúkà, ẹnu ẹ pọ̀ jù, ó ṣe tó bá lọ ń sọ, iná Ọlọ́run ló ń kọ́ lẹ́tà fún yẹn o. Ọlọ́run fún oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run fẹ́ lòmíì ní ètò tó bá wọ inú ibì kan, á tó ibẹ̀ agúnrégé. Ẹ̀bùn ni. Ọlọ́run fún ẹlòmíì ní ẹ̀bùn kó convince àwọn èèyàn, á jáde, á convince, á dẹ̀ mú good result jáde. Ẹ̀bùn ni. Ọlọ́run dẹ̀ fáwọn míì ní agídí, wọ́n á lo agídí yẹn, agídí yẹn á mú èrè jáde. Ẹ̀bùn ni. Different. Ọlọ́run ló mọ bó ṣe fún oníkálukú. Nítorí Ọlọ́run bá fún mi, màá lo ìbọn mi lélẹ̀. Ẹ má sì mí gbọ́ o. Tó bá dójú ẹ̀ tó débi tán ti ń gbé ti original, wọn ò forí dólẹ̀ ṣé o máa gbé, máa gbé, máa yìn. Reality lẹ gbọ́ yẹn. Ikú ò ní pa yín, kò ní pa mí, àwa ò ní bógun lọ, torí àwa dúró lórí òtítọ́. Mi ní bógun lọ, ò ní bógun lọ. Níwọ̀n ìgbà tó dúró yín pé dandan ọmọ Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, o ò sí lára àwọn tó fẹ́ bógun lọ, èmi ò sí lára àwọn tó fẹ́ bógun lọ. Ajá lájàyè ni, ajá lájàyè ni, ajá lájàyè ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah! Mo dúpẹ́ títí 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 títí. Ọkàn mi tún lọ fara sọ́dọ̀ bàbá mi, Professor Adéníran. Mo máa dúpẹ́ lọ́wọ́ yín bàbá, kò mà ní bàjẹ́ fún yín. Ẹ kú àdúró tí a lànà, ẹ kú àdúró tí bàbá. Ah! Bàbá ni bàbá, bàbá ni bàbá tí a ní, òbí lòbí tí a ní, òbí gbogbo wa. Bàbá Akíntóyè, ẹ máa dàgbà darúgbó láyé. Kò sí bó ti wù kẹgbẹ́ láyé tó, ẹ ò ní bójú sunkún ọmọ, ẹ ò ní mọ́ sáré ọmọ lọ́lá Nábì Muhammad.
Ẹ ní sunkún láéláé lórí wa. Bàbá Akíntóyè, wọ́n ní téèyàn bá ti jìjà òmìnira, tó bá dé stage kan, wọn lá kú. Wọ́n wá máa ní ẹ jẹ́ ká rántí ẹ̀, ẹ jẹ́ ká fi lé ìrántí ẹ̀. Ẹ̀yin máa ná owó Yorùbá Nation, ẹ̀yin máa jẹ nínú ẹ̀, ikú kan ò ní yín pa. Ẹ ó ṣẹlẹ̀ nínú Báíbù, ẹnìkan sọ, ó pa, ó sọ, ó níwọ̀ Ọlọ́run, gbọ́ mi o, tí mi bá fojú rí Kristi, ikú kankan ò gbọdọ̀ ní mi pa. Bíbélì pè ní around 90 something years, 90 something years, ó kọ̀ ọ́ lóun ò ní kú. Ìgbà tó wá rí Kristi lóòótọ́ ni ẹ Ọlọ́run ti ẹ̀ mo ti win yẹn, torí mo sọ pé mo gbọ́dọ̀ rí Kristi kí tó ṣe. Ọlọ́run dẹ̀ fún lórí ọ̀rọ̀, ó ṣe lè jẹ́ kí n máa lọ sí i. Bàbá, tẹ́ ẹ̀ bá rí Yorùbá Nation, ikú kan ò ní yín pa. Ẹ dé, ẹ rí Yorùbá Nation yẹn, aṣojú ẹ̀mí yín, ẹ náwó ẹ̀, ẹ gbé bẹ́ẹ̀, ẹ kọ orin ayọ̀, orin àtẹ̀múwa yẹn, ẹ tún kọ nínú Yorùbá Nation. Bó ṣe máa rí nìyẹn, bàbá Akíntóyè, professor. Ikú kan ò ní yín pa. Ẹni bá ro kúrò yín, ikú ló máa wọlé tọ̀. Ẹni bá ro àìsàn sí yín, àìsàn ló máa wọlé tọ̀. Ẹ fi ọkàn yín balẹ̀, bàbá Professor Banji Akíntóyè, kò sí ikú kan níwájú yín. Mi ti dé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí a jọ ń jáde, pàápàá jùlọ ní Nàìjíríà ń bí. Gbogbo ẹ̀yin tọ́lọ́run gbà fún tájọ́ ń pariwo Yorùbá Nation, bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkìtì lọ́dọ̀ bàbá Èkìtì fúnra ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn, kúṣẹ́, ẹ múra síṣẹ́ ni mò ń sọ fún yín yẹn tí máa ń dúpẹ́. Mo dúpẹ́ o, Mr. Lawan látọ̀ṣun State, mo dúpẹ́. Ẹ̀yin Sugar Boy, Omíyalé, gbogbo yín lọ́yọ̀ State, mo dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ kúṣẹ́ takuntakun. Ẹ̀yin tó Ògùn State, Ọ̀jẹ̀bí Solomon àti brother wọn David àti coordinator wa Bọ́lárìnwá Michael, gbogbo yín ni mo kí pé ẹ kúṣẹ́. Yín tèkó, ọmọ bọ̀tá Casmon, bàbá wa Olùṣàgùtàn Ògúnṣuyì, gbogbo yín pátálákì, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin ti Bàdágìrì tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ má pè mí, ẹ̀yin ti Àjà, ẹ̀yin tàbábá, ẹ̀yin ti Sùúrùlérè, ẹ̀yin ooo mélòó mo fẹ́ sọ, ẹ̀yin tàbúlé Ẹ̀gbá, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ múra síṣẹ́, iṣẹ́ iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ ha òwòrè, ọmọ aláṣẹ là o. Orin yẹn mo máa wá kọ́ fún yín ní iṣẹ́ dé. Kí ni mo ló dé? Iṣẹ́ ò ti dé. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, gbogbo ẹ̀yin tọ́lọ́run gbà fún lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àtẹ̀yìn tẹ́ ń jáde tẹ́ ń fi Yorùbá Nation ń parọ́, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nígbà tí fi ń parọ́ yẹn tẹ́ ń wá sórí afẹ́fẹ́, ẹ̀yin rò pé ẹ̀yin ń ṣe fúnra yín ni, láì mọ̀ pé ẹ̀yin gan ẹ tún ran Yorùbá Nation lọ́wọ́ ni. Ẹ ràn lọ́wọ́ ni, ẹ ràn lọ́wọ́ ni, ẹ mọ̀ ni. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn máa jẹ́ yín wípé irọ́ lẹ́dẹ̀ ń pa o, èké lẹ́dẹ̀ ń ṣe o, kò dẹ̀ yẹ kó rí báyìí o. Bóyá ìwọ tó parọ́ tó ní ẹ a fẹ́ ṣe ètùtù, ẹ bá mi kó 2 million, ẹ bá mi kó 5 million, tó dẹ̀ ṣe kinní kankan. Ìwọ tó parọ́ a fẹ́ ṣe bí báyìí, a fẹ́ débi báyìí, tó ń gbà á, irọ́, ó lè rò pé òun ṣe fúláyì ara ẹ, ẹ̀rí ọkàn ẹ, your conscience a máa jẹ́ ẹ. Ó ṣèkà fún àwa, ara ẹ ló ṣèkà fún. Ṣùgbọ́n ìkà tó ṣe yẹn, ó ti di ọlà, ó ti di ire fún àwa Yorùbá, torí gbogbo bó ṣe ṣe yẹn, wàá máa sọ wípé Yorùbá ló gbé ẹ jáde, Yorùbá ló fún ẹ lórí ọ̀fẹ́. Ee, dandan náà ni ó ti fún wa ní positive result, ó ti mú positive result wá. Olúwatóyìn Dámiláre bí ó yè cars, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣé yẹ màá kéèyàn mi àbá mo gbọ́dọ̀ gbà, mi ò gbọ́dọ̀ gbàgbé yín. Captain Akínyẹmí Ayọ̀dèjì l'Amẹ́ríkà, mo máa dúpẹ́ lọ́wọ́ yín gan. Iṣẹ́ lẹ ṣe. Tẹ bá rí sójà kan tó máa ń sọ̀rọ̀, tá sọ pé a máa jagun, a máa ṣe, ọ̀dà yẹn ni. Ó dẹ̀ sì ń sọ títí tó fi di àárọ̀ yìí, ó sì ń sọ ní a máa jàṣẹ́ ẹ̀. À ṣe bí sójà lòun, ó ṣe sójà Nàìjíríà ńgbà tó bọ́ sọ́lẹ̀, tó sá lọ, tó sá tó gbọ̀nà Amẹ́ríkà lọ, ó dá Amẹ́ríkà, ọ̀nà ńlá rẹpẹtẹ, ó ti di èèyàn ńbẹ̀. Òun náà ti di bóyá sójà ló ṣe bẹ́ẹ̀, bóyá ọlọ́pàá jẹ̀wá mẹ́lẹ̀ náà ṣe. Ọlọ́run dẹ̀ gbà fún wọn. Ọlọ́run kẹ́ Yorùbá, Ọlọ́run kẹ́ wa. Ẹ ó lè lógo kó o rí lò ní Nàìjíríà, bó ló ti fẹ́ rí lò? Ó wà nú ìgbèkùn, olóòfẹ́ rògo ẹ̀ ló, bó ló ti fẹ́ rí lò? Ẹ dàbí pariwo fún gbogbo yín nìyẹn pé ẹ jẹ́ ká jáde, kí talent tẹ́ ẹ ní kó lè ṣe é lò, kẹ́yìn fúnra yín kẹ́ lè meet up pẹ̀lú àwọn tó jẹ́ contemporary yín káàkiri àgbáyé. Ṣé àwọn Fúlàní ní contemporary ẹ̀yin Yorùbá ni? Ẹ rí pé ẹ láròjinlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ṣe ń pariwo 2023, tẹ̀ ń pariwo election. Ìbá ṣe pé ẹ ní àròjinlẹ̀, ẹ mọ̀ pé àwọn eléyìí ò ń ṣe, they are not your contemporaries. Wọn ò ń ṣe àwọn tó yẹ kẹ́ máa wò. Àwọn tó jẹ́ contemporaries tó dẹ̀ ń wò yín ní high level, àwọn ní the Americans.
The English, the Chinese, the Japanese, àwọn tí wọ́n ń wò yín pé àwọn eléyìí wọ́n fẹ́ bá wa dọ́gba, wọ́n jọ wá, wọ́n ní ọpọlọ bíi tiwa, àwọn tó yẹ kẹ́ máa wò nìyẹn. Kì í ṣe Fúlàní, kì í ṣe àwọn Haúsá, kì í ṣe Málà. Ẹ̀yin tẹ́ ẹ bá dúró sí Nàìjíríà pẹ̀lú tójú yín rí tẹ́ ṣe pariwo 2023, ọpọlọ yín ó ti dúdú, ọ̀dà dúdú ti dà sí. Ó yẹ kán kó jáde, kán lọ wá ẹfun, kán dà sí, kán kó lè funfun, so that bóyá tiẹ̀ tún ṣiṣẹ́ díẹ̀. Torí tí ìbáṣepọ̀ ọpọlọ yín dúdú ni, ẹ̀ ń wa ìyàmú láti ìgbà tẹ́ ẹ ti tán ti bí yín náà ti ń pariwo Naija go better, go better, go better. Ayé yín ò dẹ̀ kúrò lójú kan, kò dẹ̀ tí ì better up till now. Kàkà kó pariwo 2023, ẹ pariwo election, ẹ pariwo Tinubu, ẹ pariwo Fáyẹmí, pariwo Ọ̀ṣínbàjò, pariwo sí gbogbo, ẹ ń tanra yín jẹ ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mélòó mo fẹ́ sọ? Àtẹ̀yin tẹ́ ń bú mi lórí afẹ́fẹ́, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ń bú wa, tẹ́ ẹ̀ bá bú mi, báwo mo ṣe fẹ́ yẹra mi wò? Báwo mo ṣe fẹ́ mọ̀ bóyá mo ṣe mistake or not? There is room for criticizing. You are free to criticize me, and that is where I will amend or adjust tí n bá ṣe mistake. Nobody is an island of knowledge. Mo pàdé professor kan, ó sọ fún mi ní, "Ọmọlúkà, I am still learning." Ó ní mo sì ń kẹ́kọ̀ọ́ ni. A professor. So ọgbọ́n ò pín síbì kan. Ẹ bá criticize mi, ẹlòmíà, ẹ rí pé mi ò ń block èèyàn lórí ètò mi. Ẹlòmíà bú mi, á sọ̀rọ̀ àṣẹ pé I won't block you. N tó sọ yẹn, ó lè sọ kó dàbí èébú lójú àwọn èèyàn tàbí lọ́dọ̀ ẹlòmíì. Tí n bá gbé wò tí mo rí dáadáa, inú mi á dùn. Màá mú èyí tó yẹ nínú nonsense tó sọ yẹn, màá mú sense ẹ̀ jáde. That is me for you. But kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kó dá yín lójú, kẹ́ ẹ fi sí ọwọ́ ọ̀tún tàbí tòsí yín, anywhere tó bá wù yín ní kẹ́ ẹ lè fi sí. Ṣé rí, Yorùbá Nation is a must. Dandan ni. Iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Àìtí ìfi ìmọ̀ ṣọ̀kan wá. Ṣé rí ìfìmọ̀ ṣọ̀kan, weapons kan ni lọ́tọ̀, ohun ìjà ńlá kan ni lọ́tọ̀, weapons ńlá ni. Àwọn orílẹ̀-èdè kan lo ìfìmọ̀ṣọ̀kan yẹn rí, wọ́n fi jà, wọ́n win ni o. The Israeli, wọ́n fi ìmọ̀ sí ọ̀kan, wọ́n fohùn sí ọ̀kan, wọ́n gbọ́ nǹkan tí Ọlọ́run sọ fún wọn, wọ́n dẹ̀ fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n jó yípo odi Jẹ́ríkò. Kí ni Bíbélì sọ pé ó ṣẹlẹ̀ sí? Ó wó lulẹ̀ ni. Jerry, unity is a very great weapon. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ́ mọ̀ lẹ́ni fún àwọn ọmọ Yorùbá. Àwọn ọ̀tá tó ń fi wá ń ṣẹlẹ́yà, tó fi wá ń ṣẹ̀sín pé aláruwo làwọn eléyìí, ẹ jẹ́ ká fi unity, ká fi ṣe ohun ìjà ńlá lé wọn lórí, ká fi ṣe ohun ìjà fún wọn. Tó bá rí i pé ìmọ̀ wa ṣọ̀kan, tá a dúró lórí òtítọ́, tá a dúró lórí òdodo wa, tó jẹ́ pé ntọ́mọlúkà bá sọ lẹ́ máa gbọ́ lẹ́nu Ọláyọmí Kòìkí, ìtọ́láyọmí Kòìkí bá sọ ni Dára máa sọ, ìtí Dára bá sọ ni bàbá Àròpọ̀ máa sọ, ìtí bàbá Àròpọ̀ máa sọ ni Ọlábọ̀dé Òsèní máa sọ, ìtí Ọlábọ̀dé Òsèní máa sọ ni Bàkáì máa sọ, ìtí Bàkáì bá sọ òun ni Àmọ̀tẹ́kùn á sọ, ìtí Àmọ̀tẹ́kùn bá sọ ni Gbẹ̀du á sọ. Nígbà gbogbo wa bá ṣe bẹ́ẹ̀, àwa kùbi tó ti fẹ́ wọlé sí wa lára, gbóná fẹ́ gbà wọlé. Wọ́n á ṣe wàhálà. Ìlú mi yá ní bila, yá ò bila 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 bila, yá lọ́họ̀ lọ́họ̀ lọ́họ̀, yá ò lọ́họ̀ kú, yá ò lọ́họ̀ kú, yá tó kú tẹ̀lé rè, yá ò lọ́họ̀ lórí wa títí títí àfìgbà táwọn ò tó kú gbó ní má tó kú ní dẹ́yìn. Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, 2022 lẹ̀ ń wò yìí o. Ẹ ti débẹ̀, kò sí ẹni tá a máa dìde ìṣẹ́jú kan fún. Àtẹ̀mí Ọmọlúkà yìí, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún mi láyé, torí mo mi jẹ́ tí ìbẹ̀rẹ̀ ayé mi, mi tí ìbẹ̀rẹ̀ rárá, mi tí ìbẹ̀rẹ̀ ayé, àti ń jagun ní. Lẹ́yìn ogun láwa kan ìkógun, lẹ́yìn ogun ìkógun àwa tẹ̀lé. Á jagun, á ṣẹ́gun, á wà ní ìkógun. Èmi máa bá wọn pín nínú ìkógun yẹn. Yorùbá Nation, máa bá wọn jẹ nínú ọ̀rá ibẹ̀. Èmi ò rí kankan jẹ nínú Nàìjíríà o. Nígbà tẹ́mi lọ primary school, mo sanwó school. Kí ni mo jẹ? Nígbà tí mo kúrò primary school, mo wọ secondary school, mo sanwó school. Kí wá lèrè mi? Nígbà tí dé yunifásitì nǹkan, àtúnsanwó. Kí lèrè mi? So àǹfààní wo mo jẹ nínú Nàìjíríà? Ordinary omi lásán tí bá fẹ́ mú, mo máa rà. I have to buy it. Kí ni àǹfààní? Kí lèrè tí mo wá jẹ? Kò tí ì sí, mi tí ì jẹ anything. Ọ̀rá ilẹ̀ Yorùbá yìí, èmi á jẹ ń bẹ̀, máa tọ́lá ń bẹ̀, máa tọ́wọ́ ń bẹ̀.
Máa pín nínú ìkógun náà láṣẹ Ọlọ́run, lágbára Olódùmarè. Ìwọ náà dẹ̀ máa jẹ́ ń bẹ̀ tó bá dúró sórí òtítọ́ ní ṣáà. Èmi dúró lórí òtítọ́ àti òdodo. Mo dẹ̀ ń sọ fún Ọlọ́run mi, ní tó bá máa mú mi yẹ̀ kúrò lọ́nà yìí, kúkú pè mí. Kò sí tó burú bẹ́ẹ̀. Àwọn tí ò tó mi ń kú, àwọn tó jù mí lọ ń kú. Ìta mú mi yà kúrò lọ́nà ọ̀rọ̀ Yorùbá Nation yìí pé, ah, Yorùbá Nation yìí, mo fẹ́ dalẹ̀ tàbí mo fẹ́ lọ gbowó kan níbì kan kí n lè ṣiṣẹ́ àgẹ́sì Yorùbá, tàbí kí wàá tiẹ̀ máa ṣojú ayé níbẹ̀. Ìwọ Ọlọ́run, kúkú mú mi lọ, kúkú gba ẹ̀mí mi, ìwọ ló kúkú ní. Mo bẹ̀ ẹ́ ní, ìwọ Ọlọ́run, torí ìjẹ́rìí ayé ó sàn gidi, òun ni ìjẹ́rìí ọ̀run. Tí mo bá lọ, wọ́n ní àmú olódodo lọ ṣáájú ibi. Ó dẹ̀ bò mí láṣìírí kí n má bàa ṣẹ̀sín ni, torí tí n bá wà láyé tí mo gbowó, wọn ní ẹ́ bọ́mọlúkà ṣe sọ̀rọ̀ tó, ṣé pé báyìí yẹn tó lè lọ gbowó, ṣé pé ó lè lọ ṣe báyìí? Wà wá ẹlẹ́yà wá dé, ìtìjú á wá dé. Bíbélì nígbà tí ẹlẹ́yà dé ni ìtìjú dé. Ó ti parí náà nìyẹn. Kàkà bẹ́ẹ̀, tọ́lọ́run bá sọ pé Ọmọlúkà, máa fi kíní ìbò àṣírí ẹ̀ kó má bàa ṣẹlẹ́yà, tí n bá lọ, gbogbo yín ẹ̀ máa rántí mi ni. Ẹ sọ pákí kanjú ni. Ìwọ Ọlọ́run o, mo bẹ̀ ẹ́ ni, tó bá ti di pé ẹlẹ́yà fẹ́ délé mi lórí, jẹ́ kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n tó o bá ti sí yẹn, máa tọ́ mi, ìwọ Ọlọ́run, máa tọ́ mi, máa kọ́ mi, máa fọ̀nà hàn mí, máa gáìdì mi. Ìwọ Ọlọ́run Olódùmarè, fi ọ̀nà, fi ẹsẹ̀ mi lé ọ̀nà ẹ, kí n má ṣìwàwù lójú ẹ, kí n má dẹ̀ ṣìwàwù lójú ènìyàn. Kó máa kọ́ mi, kí n máa rìn lọ́nà òtítọ́ ẹ àtọ̀nà òdodo ẹ, kí orúkọ mi tó fún mi pé kí n máa jẹ́ kó má bàjẹ́ lójú ènìyàn, kó má dẹ̀ bàjẹ́ lójú ìwọ Ọlọ́run Ọba. Ẹ̀bẹ̀ tẹ́mi bẹ́ẹ̀ nìyẹn, kí n lè já ìjà yìí. Owó ẹ̀ tó dá mi sí ni. Tẹ́mi bá sọ ohun tí ojú mi ti rí láti kékeré mi débi tí mo dé yìí, ó yẹ kí n ti kú kán ti gbàgbé mi sẹ́yìn sẹ́yìn. Ó yẹ kí n ti kú tipẹ́ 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 kán ti gbàgbé mi pẹ̀lú tí ojú Ọmọlúkà yìí rí. Ó yẹ kí n ti kú tipẹ́, ṣùgbọ́n mo wà láyé lẹ́nìí, mo bára mi níbẹ̀. Ó nídìí tọ́lọ́run fi dá mi sí. Ó fẹ́ lò mí ni, ó dẹ̀ gbọ́dọ̀ lò mí kí ẹ̀rí kó jáde. Ìwọ Ọlọ́run, lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, èmi ń bẹ̀ ẹ́ ni, mo ń bẹ̀ ẹ́ ni. Ìwọ Ọlọ́run, ta ni mí? Tí n bá sọ pé kò séèyàn bíi tèmi, mo tanra mi jẹ ni. Mo ti kú tán, ṣùgbọ́n àkàìmọye irú mi, ó wo mi ṣòṣò ló yàn mí tó sọ pé wàá ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Mi ìwà ní kú ikú òjijì. Ìwọ Ọlọ́run, fi ọdún kún ọdún fún mi. Tí n bá pín 100 years lọ́dọ̀ ẹ tẹ́lẹ̀, wàá mọ̀ ọ́mọ̀ bá mi fi 20 kún, kó pé 120, kí n break record nínú àánú ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ìwọ náà ó lè sọ bẹ́ẹ̀ síra ẹ o. Ohun tó o bá kọ nípa ara ẹ láyé máa bá ẹ sọ. Èmi ti sọ, mo dúró lórí òtítọ́ tèmi. Ẹ má sì mí gbọ́ o, mi ò sọ pé mo saint o, never. I'm not a saint. Mi ò ṣe saint. Mi ò kì í ṣe bí mo ṣe dá níwájú Ọlọ́run tó nìyẹn. Mi ò dá. Ojoojúmọ́ mò ń ṣẹ̀, ìṣẹ́jú sí ìṣẹ́jú, wákàtí sí wákàtí. Ṣùgbọ́n kinní kan ni mo fi ń tú Ọlọ́run mi lójú: mo páyà Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, mo bẹ̀rù Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, mo dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run, mo dẹ̀ mọ rírì ẹ̀, mo mọ títóbi ẹ̀. Mi ò fi ṣeré. And I am telling you, I'm assuring you this, that God in his infinite mercy will make sure that Yorùbá Nation emerge. Máa sọ fún yín, Ọlọ́run wá ní kí n sọ̀rọ̀ kan fún yín o. Ó ní ẹ̀yin ọmọ Yorùbá, ó ní ìjà yìí, ó lóun máa jà fún wa. Kò sọ pé kẹ́ ẹ má dìde o. Ọlọ́run lóun máa ja ìjà yìí. Ẹ̀yin ò mọ ohun tó ṣẹlẹ̀ nílé ìṣọ́ ni. Wọ́n dìtẹ̀ sí Ọlọ́run, wọ́n ń ta tiẹ̀ lọ́lọ́run gan-an. Ẹ jẹ́ á kọ́ ilé kan ká lè mọ ibi tó rí ọ̀run náà ló wà. Ẹ jẹ́ á kọ́lé lọ́bẹ̀ ká lọ bá Ọlọ́run wò wọ́n, ó bú sẹ́rìn. Kí ló ṣe? Ó dà wọ́n lédè rú, kò jẹ́ kéde wọn yéra wọn mọ́. Oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, wọ́n pín nǹkan ṣe yẹn, wọn ò lè ṣe. Ọlọ́run lè lo irú ẹ̀ fún yín, ó lè lo fáwọn ọ̀tá wa yìí. Á dà wọ́n lédè rú, èdè wọn ò ní yéra, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dìde against ara wọn, wọ́n á para wọn, wọ́n á bára wọn jà, èdè wọn ò ní yéra. Ṣẹ́yìn ẹ̀yin ò mọ Ọlọ́run ni? Ọlọ́run tó ní ipá àti agbára. Ó ní ta ni ìwọ òkè níwájú Serubábélì? Ta ni ìwọ òkè? Òun ni Ọlọ́run sọ. Ìwọ wá ń ṣe fulunge fulunge, òun ṣe galanka kalanka. Ta ni ẹ́? Ta lòkè ẹ níwájú Serubábélì? Mélòó mo tiẹ̀ mọ̀ tí mo fẹ́ dárúkọ nínú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá? Ṣé yẹ màkàlájà? Mo ti dúpẹ́ lọ́wọ́ yín, mo fi àmọ̀ràn sí. Ẹ má dẹ̀ rò pé bóyá last program mi lọ́dún nìyí o, mo ti ń padà bọ̀ o. Ọ̀la mo ní special message tí mo mú bọ̀ wá fún yín. Kò gbọ́dọ̀ rẹ̀ wá. Orin kan tá a máa ń kọ ní church láyé ìgbà yẹn: ẹ má jo rẹ̀ wá o, ọmọ Jésù kò lè rẹ̀ wá o, ẹ má jo rẹ̀ wá.
O, ọmọ Jésù kò lè rẹ̀ wá o, kò gbọ́dọ̀ rẹ̀ wá. A gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì. Èmi sọ, mo dẹ̀ tún sọ, tẹ́ ẹ bá rẹ̀wẹ̀sì, ẹ ti pa olóyè fúnra ara yín. Tẹ́ ẹ bá rẹ̀wẹ̀sì, ẹ ti pa Sunday Ìgbòho fúnra yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń dìde, tẹ́ ẹ ń dìde, tó ń gbọ́ níbi tó wà yìí pé yes, ọmọ Yorùbá ò rẹ̀wẹ̀sì torí ọ̀rọ̀ òun, inú ẹ̀ á máa dùn, iye á máa sọjí, ọkàn ẹ̀ á máa balẹ̀ pé yes, mo lẹ́ni lẹ́yìn, mo lẹ́ni lẹ́yìn. Mi ò ní sọ̀rọ̀ jù. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Mo yá dúpẹ́, mo yá dúpẹ́ oore àná kì í ti ṣe mí o, bàmí ká hallelujah, ọpẹ́ ọpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Olórin kan wà nílùú mi tó tún máa ń kọ, á ní ọmọ ìyá mi ní gbogbo yín o, òun ni mo ṣe fẹ́ kọ́. Ọmọ iye o, ọmọ iye máa lálá o, ọmọ iye o, ọmọ iye máa lálá o, akúyẹyẹ ènìyàn, akúyẹyẹ ènìyàn, ibọ̀ mi iye rẹ̀ ìjà, ọmọ iye máa lálá o. Do you know the meaning? Ọmọ ìyá ó tóbi náà sọ, ọmọ ìyá kan ní gbogbo wa. Ó ló ní yẹ̀yẹ́ èèyàn ló máa ń bá ọmọ ìyá ẹ̀ jà. Ọmọ ìyá náà máa jà, ṣùgbọ́n kì í ṣe bíi kákú. Ọmọ iye màlálà òye. Ọmọ ìyá ní gbogbo wa pátápátá. A lè ṣẹra wa, a lè jà, ṣùgbọ́n bíi kákú kọ́. Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, Yorùbá Nation máa ṣeé ṣe. Ọlọ́run máa fún wọn ní ìjàjà, á fi ìjà fún àwọn tó ń bá wa jà. Ẹ̀yin ọmọ wọn bá wa jà ni. Ọlọ́run gbógun táwọn tó ń gbógun tí wàá fi ìjà fún àwọn tó ń bá wa jà, á fi ìjà fún wọn. Wọ́n á jà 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 jà, wọ́n á bára wọn jà títí tí Yorùbá Nation fi máa ṣeé ṣe. Aṣojú yín, ó máa ṣojú ẹ̀mí yín, kò ní ṣẹ̀yìn wá, ojú ẹ̀mí wa ni. Ẹ jẹ́ ká rán lọ. Ọpẹ́ mo wá dúlé mi. Tí n bá wá tún wá rántí àwọn tó tún yẹ kí n dú ọpẹ́ yẹn fún, màá tún sọ nínú prógrámù mi lọ́la. Màá tún dú, torí continuously la máa máa dú ọpẹ́ wa láti lè ṣí wa níyè, láti rán wa létí pé 2021 tá à ń lọ yìí o, àbí 2022 tí à ń lọ yìí o, tá a fẹ́ wọnú ẹ̀, tá a ti dénú ẹ̀ tán yìí, iṣẹ́ la fẹ́ lọ ṣe. We must achieve something nínú 2022. Ṣé wọn pé 2020 la bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí, tá a bẹ̀rẹ̀ ariwo yìí? 2021, a rí àyípadà, iṣẹ́ jáde. Nínú 2021 yẹn la ṣe gbogbo àwọn massive rally tí irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ní agbo òṣèlú gan, kò ṣẹlẹ̀ rí. Kò sí agbo òṣèlú tí wọ́n ti gather 20,000 people, kò sí. Àwọn tó ń value nǹkan, wọ́n wo èrò tó wà ní rally Àkúrẹ́ nìkan. Wọ́n ní ti Àkúrẹ́ nìkan, wọ́n ló lé ní 20,000. Tí Èkìtì, wọ́n ló lé ní 20,000. Tí Òṣogbo, wọ́n ló lé ní 15,000. Tí irú ẹ̀ ò dẹ̀ ṣẹlẹ̀ rí. Kí là ń sọ? Achievement kan nìyẹn ní 2021. 2022, I knew that something better will happen. N tó dùn tó dáa ó máa ṣẹlẹ̀ ní 2021. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n round up torí ọ̀la a tún máa wá lọ́la. Àwọn tí mi ò rántí, kò sẹ́ni tí mo gbàgbé. Gbogbo yín ni mo rántí, gbogbo yín mo acknowledge pátápátá tí mo mọ rírì iṣẹ́ tẹ̀ ṣe. Ṣùgbọ́n bí iná ò tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lé ìkànnà. Kò gbọ́dọ̀ sún yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àjàyè la máa fi jà yẹn jà, àjàyè la máa fi jà yìí jà. Àjàyè ni èmi, àjàyè ìwọ tiẹ̀ máa jà lájàyè, mi ò ní bá lọ. Ẹ wọ, ẹ jẹ́ round up, ó dọ̀la àfàyọ̀ pàdé. Ẹ ṣé o, Ọmọlúkà ni mo jẹ́ o. Ẹ ti pín ní ẹ wá, ẹ pín ẹ ọ̀ya kò tí kí n tó round up. Ọ̀ya sí ẹ, ọ̀ya pín. Ẹ̀yin ìbọn tó wà ní Facebook yẹn, Ṣẹ́gun Òjó, bàbá mi Ọmọlúkà, ìkúṣẹ́ takuntakun, àjọ ń ṣiṣẹ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, ẹ ṣé. Ebe yìí wá bíbá ẹ̀yin encourage mi, mo rí message yìí, inú mi tún dùn, ó tún fún mi ní okun láti ṣiṣẹ́ sí i. Gbogbo alájọ ń ṣe, ọwọ́ ń wẹ ọwọ́ ni, ọwọ́ ń wẹ ọwọ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yìí. Ó yá, ẹ pín, ẹ fi love sí. Ó yá, ẹ̀yin tí YouTube, ó yá, ẹ pín kí tó máa lọ. O ti ń wò bẹ́ẹ̀ yẹn, mo ti fẹ́ round up. Share kí tó máa lọ.
Ó ti ṣe ọmọlúkà.